Kú oríire. Gbọ̀ngàn ó sọ ní Àbàwọ̀ Èkìtì ní on 25 oṣù kẹrin ọdún tá a wà yìí ní CAC Òkè Ìyanu ní àgbá àràgbá kọ́nsáàtì alágbára kan yóò ti kalẹ̀ ńbẹ̀. Gbogbo etí tí ń gbọ́ mi, gbogbo ojú tí ń wò mí, ẹ má ṣaláì wá o, torí wípé àwọn àgbà olórin ẹ̀mí tọ́lọ́hún ọba mi ń gbénú wọn kọrin yìí tókun ṣẹ́ tí dèjà ni ó wà ń kalẹ̀ lọ́jọ́ náà. Tolú Sax, ẹ sá ti mọ̀ pé lórí pípẹ́ dání ẹni Elédùmarè ọba mi gbénú rẹ̀ fọ́ sáàsì. Gbogbo aláàfà, ẹ kú oríire. Gbogbo Èkìtì lápapọ̀, Èkìtì kéde, ẹ kú oríire. Gbogbo yín pátápátá la fi fẹ́ pé o. Ẹ wá, ẹ jẹ́ kájọ wáyé Elédùmarè ọba tó jí òkú dìde, kí gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ nínú ayé tiwa náà ó bá lè gbẹ̀dànù. Ẹ mọ́ ń ṣaláì wá o lọ́lẹ̀ Elédùmarè ọba. Ire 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 la ó jọ mọ́ ń bára wa ṣe.